A ṣí Bíbélì wa sí ìwé Òwe orí ìkíní. Ìwé Òwe orí ìkíní, mò ń kà láti ẹsẹ̀ ìkẹwàá sí ìsàlẹ̀ díẹ̀. Ọmọ mi, bí àwọn ẹlẹ́ṣẹ̀ bá ń tàn ọ́, ìwọ má ṣe gbà. Bí wọ́n wí pé wá pẹ̀lú wa, jẹ́ kí a bá fún ẹ̀jẹ̀, jẹ́ kí a lúgọ ní ìkọ̀kọ̀ de aláìṣẹ̀ láì nídìí. Jẹ́ kí a gbé wọn mì láàyè bí isà òkú, àti àwọn ẹni ìdúróṣinṣin bí àwọn tí ń lọ sínú ihò. Àwa ó rí onírúurú ọrọ̀ iyebíye, àwa ó fi ìkógun kún ilé wa. Da ìpín rẹ pọ̀ mọ́ àárín wa. Jẹ́ kí gbogbo wa kí ó jọ ní àpò kan. Ọmọ mi, má ṣe rìn lé ọ̀nà pẹ̀lú wọn. Fa ẹsẹ̀ rẹ sẹ́yìn kúrò nínú ipa ọ̀nà wọn. Nítorí tí ẹsẹ̀ wọn ń súré sí ibi, wọ́n sì ń yára láti ta ẹ̀jẹ̀ sílẹ̀. Nítòótọ́ lásán lè à ń na àwọ̀n sílẹ̀ lé ojú ẹyẹkẹ́yẹ. Àwọn wọ̀nyí sì bá fún ẹ̀jẹ̀ ara wọn. Wọ́n lúmọ́ ní ìkọ̀kọ̀ fún ẹ̀mí ara wọn. Ẹsẹ̀ tá ó ti dúró. Bẹ́ẹ̀ ni ọ̀nà gbogbo àwọn tí ń ṣe ojúkòkòrò èrè tí ń gba ẹ̀mí àwọn olúwa ohun náà. Ọlọ́run bá wa sọ̀rọ̀. Jẹ́ kọ́rọ̀ rẹ̀ ó yé wa o. Ẹ̀kọ́ tá a tún ń kọ́ lásàálẹ̀ yìí jẹ́ ó nítumọ̀ sí wa. Kó fọwọ́ kàn wá láti paṣẹ àwọn ẹ̀kọ́ náà ká dẹni ìdáláre. Ìdálẹ́bi wípé ṣe bọ́ gbọ́ kí ló dé tó gbà má jẹ́ ó jẹ́ tiwa o. Lórúkọ Jésù Olúwa wa. Mo ń bá wa sọ̀rọ̀ lórí àkọlé tí mo pè ní ọ̀nà àti ìlú tí ìwọ kò gbọ́dọ̀ lọ. Ọ̀nà àti ìlú tí ìwọ kò gbọ́dọ̀ lọ. Ó túmọ̀ sí wípé àwọn ìlú kan ìlú eléwu ni. Téèyàn bá lọ bẹ̀, èèyàn ó rà sájò. Àwọn ọ̀nà kan ń bẹ tó jẹ́ pé ọ̀nà eléwu ni, téèyàn bá tọ̀ ọ́, ẹ̀mí èèyàn ó sọnù ńbẹ̀. Àwọn ipa tàbí ìgbésẹ̀ kan ń bẹ téèyàn bá gbé tó jẹ́ pé ọ̀rọ̀ èèyàn àbámọ̀ òun náà lọ̀rọ̀ ẹ̀ ó yọrí sí. Àwọn ọ̀nà wọ̀nyí ó ní ọ̀rọ̀ Ọlọ́run ń kọ́ wa ló sì ń pè wá lákìyèsí sí. Irú ẹni yòówù tó lè wù ká jẹ́. Ohunkóhun tọ́lọ́run bá sọ fún wa pé ká má ṣe, iyì fún wa òun náà ni ká má ṣe, ká má wulẹ̀ wá wá wí láti ṣe. Ẹni yòówù tó lè wù ká jẹ́. Ẹsẹ̀ kíkà níbi tí a kà yẹn, ẹsẹ̀ alákọ̀ọ́kọ́ sọ pé ọmọ mi, bí àwọn ẹlẹ́ṣẹ̀ bá ń tàn ọ́, ìwọ má ṣe gbà. Ẹ má jẹ́ á gbàgbé pé ayé tá a wà, àkókò tá a wà lọ́wọ́lọ́wọ́ báyìí, ó jẹ́ àkókò tó jẹ́ pé àwọn ẹlẹ́ṣẹ̀ wọ́n ń tàn wá. Ṣùgbọ́n ó bani lọ́kàn jẹ́ pé púpọ̀ wa, kódà àwa tá a jọ ń gbàgbọ́ pàápàá, púpọ̀ wa la ti gba ìtàn náà. Àfojúsùn àti ẹ̀kọ́ yìí ó dá lérí àwọn ohun èlò ayé, pàápàá jùlọ ohun èlò ìgbà ìsinsìnyí tá à ń lò, ẹ̀rọ alágbèéká tàbí ẹ̀rọ ayélujára, bóyá fóònù wa, bóyá láptọ̀pù ni o, bóyá desktop ni o, bóyá àwọn kọ̀ǹpútà lónírúurú, òun náà ni a fẹ́ sọ. Bó tilẹ̀ jẹ́ wípé díẹ̀ náà ni àkókò lè gbà mí láti sọ nípa ẹ̀kọ́ yìí ní àṣálẹ́ yìí, ṣùgbọ́n ìwọ̀nba tí mo bá lè ṣe, ibi tí mo bá lè dé nínú ẹ̀kọ́ yìí, màá débẹ̀ nírọ̀lẹ́ yìí. Gbogbo ìlú ni ó ní ọ̀nà tó lọ síbẹ̀ tàbí ọ̀nà àbáwọlé tó wọnú àwọn ìlú.
Lè jẹ́ ọ̀nà gbòòrò, tàbí kí n lo èdè míì wípé ó lè jẹ́ ọ̀nà tí gbogbo èèyàn ń gbà wọnú ìlú yẹn, tàbí kó jẹ́ ọ̀nà Àbújá, èyí tá a lè pè ní ọ̀nà tí ò gbajúmọ̀, tàbí àwọn ọ̀nà tóóró èyí tá a lè gbà wọnú ìlú náà. Irú ọ̀nà yòówù tó lè wù ká gbà wọnú àwọn ìlú kan, àwọn ìlú kan wà tá a fẹ́ kẹ́kọ̀ọ́ nípa ẹ̀ tó jẹ́ pé gẹ́gẹ́ bí onígbàgbọ́, ìlú ègbé àti ìlú ìparun ni, a ò gbọ́dọ̀ lọ síbẹ̀. Nínú etí wa, nígbà tá a bá ń gbúròó irú àwọn ìlú bẹ́ẹ̀ lókèèrè, á jọ ìlú tó dára, á jọ ìlú tó fanimọ́ra, ṣùgbọ́n ìgbẹ̀yìn wọn ìparun òun náà nílùú yẹn àti gbogbo àwọn tó wà ńbẹ̀. Kí àlàyé ọ̀rọ̀ yìí kó bàa lè yé wa dáadáa, ẹ má jẹ́ á gbàgbé, Ọlọ́run máa ń sábà ń lo èdè orílẹ̀-èdè tàbí ìlú tàbí ìran, ó máa ń pè ní ènìyàn. Fún àpẹẹrẹ, nígbà tí ìyá ńlá wa Rèbékà tó ní oyún, ìbejì ló wà nínú ẹ̀. Tá a bá lè rántí, a lè rántí wípé oyún Jákọ́bù àti Ésáù òun ló wà nínú ìyá ńlá wa nígbà náà. Ìgbà tí Ọlọ́run fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀, nípa àwọn oyún yìí, ó ní orílẹ̀-èdè méjì ló wà nínú rẹ̀. Ó túmọ̀ sí pé èdè tá a sì ẹ̀ tó ń lò fún àwọn oyún tàbí àwọn ọmọ tó wà nínú nígbà yẹn kò ń ṣe ẹ̀ tó ń ṣèlú, orílẹ̀-èdè la tún pè é. Tá a bá pe ibì kan ní orílẹ̀-èdè, a rí i pé ó kó onírúurú àwọn ìlú sínú. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ó kó onírúurú àwọn ìlú sínú. Nígbà tí mo bá ń sọ̀rọ̀ wípé àwọn ìlú tí a kò gbọ́dọ̀ lọ, n ò dárúkọ àwọn ìlú èyí tó wà láyìíká àtàgbègbè ibi tá à ń gbé. Bóyá ká lo àpẹẹrẹ ká sọ pé ìlú Èkó tàbí Àbújá tàbí Ẹnúgu tàbí Jọ́ọ̀sì, ìyẹn kọ́ ni mò ń bá wa sọ. Ìlú tí mò ń bá wa sọ kọ́ leléyìí. Ṣùgbọ́n ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé ẹnì kọ̀ọ̀kan wa níbi tí a wà ní ìjókòó wa, níbi tí ètò àti ìmọ̀ ìjìnlẹ̀ ìgbàlódé níbi tó dé, èèyàn mẹ́rin lè jókòó sórí àga kan, kó sì jẹ́ wípé ibi tí ẹnì kọ̀ọ̀kan wọn wà tí wọ́n ti rìnrìn àjò lọ jìnnà tefetefe síra wọn. Àgọ́ ara wọn wà lójú kan náà, ṣùgbọ́n ẹ̀mí wọn ṣe kí ni o, ó ti rìnrìn àjò lọ síbi tó jìnnà. Lásàálẹ̀ yìí, bó o ṣe wà ń bì yìí, mi mọ̀, kò sì yé mi tó bóyá àgọ́ ara tiẹ̀ náà ló wà ń bì yìí, bóyá ẹ̀mí rẹ̀ ò sí ń bì, bóyá ọkàn rẹ̀ ò sí ń bì. Tó o bá kàn wà ń bì yìí, tí ẹ̀mí rẹ̀ ò sí ń bì, tọ́kàn rẹ̀ ò sí ń bì báyìí, ó dàbí ẹni wípé o kàn jẹ́ mága gbóná, o kàn jẹ́ mága gbóná fira ẹ a kàn fira ẹni bá ń kúnjọ lásán nírú ẹni bẹ́ẹ̀. Mo ń ṣàlàyé fún wa wípé onírúurú ìlú tó wà, òun ló ní ọ̀nà tó wọbẹ̀. Ipa ọ̀nà púpọ̀ ni ó ti wà ní òde lónìí tí ó parí sí ọ̀run àpáàdì tàbí ká sọ pé ibi ìparun. Ẹ jẹ́ á tẹ̀síwájú sí orí ìkeje ìwé òwe yẹn. Láwo ká wo ẹsẹ̀ ìkẹfà, bó tilẹ̀ jẹ́ pé ibi tí mò ń lọ Ó rọra jìnnà díẹ̀. Mi ní lè ka ẹsẹ̀ yẹn láti ẹsẹ̀ ìkẹfà, ṣùgbọ́n nítorí àkọsílẹ̀, tí a bá délé láti ṣe àtúngbéyẹ̀wò rẹ̀, ẹ jẹ́ á kọ sílẹ̀ láti ẹsẹ̀ ìkẹfà. Ìwé Òwe orí ìkeje láti ẹsẹ̀ ìkẹfà rẹ̀ títí dé ẹsẹ̀ èyí tí ó gbẹ̀yìn tí í ṣe ẹsẹ̀ 33. Ṣùgbọ́n mo fẹ́ lọ nítorí àkókò kí n lọ sí ẹsẹ̀ 27 tó parí yẹn. Kí n tó ka ẹsẹ̀ yẹn, nínú àlàyé èyí tó ń sọ ọ̀rọ̀ bọ̀ fún wa ní ibi kíkà yìí, à ń sọ nípa ènìyàn kan, orílẹ̀-èdè kan tàbí ká pè ní ìlú kan ní èdè tí à ń kọ́ lénìí. Ẹ jẹ́ n fi ẹsẹ̀ ìkẹfà yẹn kí n fi bẹ̀rẹ̀. Ó ní lí ojú fèrèsé mi lé èmi sì bojú wò láàrin fèrèsé mi, mo sì rí nínú àwọn òpè. Mo kíyèsí nínú àwọn ọmọkùnrin ọmọkùnrin kan tí òye kù fún. Ó ń kọjá lọ ní ìgboro lí etí igun ilé rẹ̀, ó sì lọ sí ọ̀nà ilé rẹ̀ ní wìrìwìrì ìmọ́lẹ̀ ní àṣálẹ́ ní òru dúdú àti ní òkùnkùn. Sì kíyèsí, obìnrin kan pàdé rẹ̀, ó wọ aṣọ panṣágà alárékérekè àyà. Ó jẹ́ aláriwo àti agídí, ẹsẹ̀ rẹ̀ kì í dúró ní ilé rẹ̀. Nísinsìnyí ó jáde, nísinsìnyí ó wà ní ìgboro, a sì ń bá a ní ibi igun ilé gbogbo. Bẹ́ẹ̀ ni ó dì í mú. Eyín ni ọkùnrin aláìgbọ́n yẹn, òun wá rí ó dì í mú. Ẹsẹ̀ rẹ̀ kì í dúró ní ilé rẹ̀. Bẹ́ẹ̀ ni ó dì í mú, ó sì fi ẹnu kò lé ẹnu, ó sì fi ọ̀dájú wí fún un pé, ọrẹ àlàáfíà ń bẹ lọ́wọ́ mi. Lónìí ni mo ti san ẹ̀jẹ́ mi. Nítorí náà ni mo ṣe jáde wá pàdé rẹ láti ṣe àfẹ́rí ojú rẹ, èmi ó sì rí ọ. Èmi ti fi aṣọ títẹ́ ọlọ́nà ṣe tẹ́ àkéte mi, ọlọ́nà fífín àti aṣọ ọ̀gbọ̀ dáradára ti Íjíbítì. Èmi ti fi tùràrí olóòórùn dídùn ti mírà aloe àti kínámónì ṣe àkéte mi. Wá, jẹ́ kí a gba ẹ̀kún ìfẹ́ wa títí yóò fi di òwúrọ̀. Jẹ́ kí a fi ìfẹ́ tu ara wa lára, nítorí pé baálé kò sí nílé, ó re àjò ọ̀nà jíjìn. Ó mú òṣùwọ̀n lọ́wọ́, ó mú àsùnwọ̀n owó kan lọ́wọ́ rẹ̀, yóò sì délé òṣùpá àrànmọ́jú. Ọ̀rọ̀ rẹ̀ dáradára ni ó fi mú un fẹ́, ìpọ́nni ètè rẹ̀ ni ó fi sẹ́ ẹ lé apá. Òun sì tọ̀ ọ́ lọ lẹ́sẹ̀ kan náà bíi màálù tí í lọ sí ibùpa, tàbí bí aṣiwèrè tí ń lọ sí ibi ọ̀gbun ìfàyàkọ́ ìfàbàkọ́, títí ọfà fi gún lé ẹ̀dọ̀, bí ẹyẹ tí ń yára bọ́ sínú okùn, tí kò sì mọ̀ pé fún ẹ̀mí òun ni. Ǹjẹ́ nísinsìnyí ẹ̀yin ọmọ, ẹ fetí sí tèmi, kí ẹ sì fiyè sí ọ̀rọ̀ ẹnu mi. Má ṣe jẹ́ kí àyà rẹ kí ó tẹ̀ sí ọ̀nà rẹ̀, má ṣe ṣìnà lọ sí ipa ọ̀nà rẹ̀. Nítorí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni ó sá lulẹ̀, ni ó sá lulẹ̀. Nítòótọ́ ọ̀pọ̀lọpọ̀ alágbára ènìyàn lé a ti ọwọ́ rẹ̀ pa. Ẹgbẹ́sẹ̀ tó gbẹ̀yìn yẹn, ó ní ilé rẹ̀ lé ọ̀nà ọ̀run àpáàdì tí ń sọ̀kalẹ̀ lọ sí ìyẹ̀wù ikú. Ẹ ti rí àwọn oríṣiríṣi ọ̀nà àtàwọn ìlú Ẹ̀yin èèyàn Ọlọ́run, agbo tá a wà lákòókò yìí, tá a bá ní ká kà á lẹ́yọ kọ̀ọ̀kan, àwọn ìlú púpọ̀, àwọn ọ̀nà púpọ̀, ó ní ẹ̀sìn ọ̀rọ̀ Ọlọ́run tá a ṣe ẹ̀ka yìí ló ti kọ́kọ́ làálẹ̀ fún wa. Alákọ̀ọ́kọ́, ó ń sọ fún wa nípa irúfẹ́ àwọn èèyàn kan tó jẹ́ pé ilé wọn, ẹni ó rìn sí sàkáání irú àwọn èèyàn bẹ́ẹ̀. Ẹ já tún ẹsẹ̀ 27 yẹn kà. Ó ní ilé rẹ̀ lé ọ̀nà ọ̀run àpáàdì. A ṣe pé ilé àwọn kan ń bẹ tó jẹ́ pé ọ̀nà ọ̀run àpáàdì ni. Ẹ ká hallelujah o. Sátánì ti fi ọ̀nà tí ó rọrùn láti kórè ọkàn ọ̀pọ̀lọpọ̀ ní àkókò tá a wà yìí. Ó ti fi ọ̀nà ẹ̀rọ, ọ̀nà àrékérekè, ọ̀nà tí ò nílò pé ó ṣẹ̀ṣẹ̀ ń lo aago ìsọjí bí àwa ọmọ Ọlọ́run, báwa èèyàn Ọlọ́run ṣe ń ṣẹ̀ṣẹ̀ ń lo aago ìsọjí. Sátánì ò wulẹ̀ lo aago ìsọjí káàkiri. Sátánì ti ní àwọn ọ̀nà àrékérekè èyí tó fi ń kó àwọn èèyàn wọnú ìlú ìparun rẹ̀, èyí tó jẹ́ wípé onírúurú àríyànjiyàn àti àwáwí ni àwọn aláìmọ̀kan fi ń bọ́ sínú pàkúté rẹ̀. Àwáwí àwọn ẹlòmíràn ní ìdára ẹni lójú, ọgbọ́n àgbọ́njù tí múni lapátì sábíyá, ó ní tọ̀pọ̀lọpọ̀. Ọ̀pọ̀ ní kọ̀ǹpútà, ẹ̀rọ ayélujára, fóònù, ó ti fi ọ̀nà, ẹ jẹ́ n lu èdè wípé ọ̀pọ̀ ní fóònù àti gbogbo àwọn ẹ̀rọ ayélujára tó wà lákòókò yìí, ó ti ṣínà ọ̀run àpáàdì lẹ̀ fún. Ọ̀pọ̀ nǹkan tẹ́sù ò nílò. Ẹ rí i pé mo ti sọ ṣáájú pé èṣù ò nílò kó wọ́n ṣẹ̀ṣẹ̀ máa lo aago ìsọjí rẹ̀ fáwọn èèyàn káàkiri. Ó ti ní àwọn oríṣiríṣi àwọn ohun èlò tó fi ń kó ẹgbẹẹgbẹ̀rún àwọn ènìyàn lọ sínú ìjọba búburú rẹ̀. Àwa ọmọ Ọlọ́run, tá a bá fẹ́ láti bọ́ kúrò nínú ìkẹkùn Sátánì, a jẹ́ wípé a gbọ́dọ̀ gbọ́ ohùn Olúwa Ọlọ́run Olódùmarè àti olùgbàlà ẹ̀mí wa tí í ṣe Jésù Kristi. Ọ̀pọ̀ ní ibi tí ọmọ Ọlọ́run kò gbọ́dọ̀ yà sí lójú ẹ̀rọ ayélujára, bẹ̀rẹ̀ látòrí fóònù wa. Pàápàá jùlọ, ẹ já wo gbogbo àwa tá à ń lo fóònù fìkasún. Ṣùgbọ́n ẹ jẹ́ ń gbé padà wá ní ìsìn ní àwọn fóònù tàkókò yìí, ẹ̀rọ alágbèéká tá à ń lò lákòókò yìí, kò fẹ́ẹ̀ sí kan tí ò mọ̀ ṣe ìwádìí ẹ̀rọ ayélujára, ìwádìí lórí ẹ̀rọ ayélujára tá à ń pè ní íńtánẹ́ẹ̀tì, tí ò mọ̀ sáàchì íńtánẹ́ẹ̀tì, kò fẹ́ẹ̀ sí. Ó fẹ́rẹ̀ mọ́ sí nínú ara àwọn fóònù wọ̀nyí tó jẹ́ wípé a máa fi wo fídíò. Ó fẹ́ẹ̀ mọ́ sí èyí tí a máa fi ya fọ́tò. Ó fẹ́ẹ̀ mọ́ sí èyí tí a ò máa gbọ́ àwọn orin onírúurú nínú ẹ̀. Ó fẹ́ẹ̀ mọ́ sí èyí tí a ò máa fi gba ohùn sílẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ní kété tí a bá ti yà sí àwọn ipa ọ̀nà kan lórí àwọn ẹ̀rọ ayélujára, ẹ má jẹ́ á wulẹ̀ parọ́ fúnra wa. Téèyàn bá ti, àwọn agbọ̀n kan wà lórí ẹ̀rọ ayélujára tá à ń mú lọ́wọ́ yìí, tó yẹ pé téèyàn bá ti mórí lébẹ̀, olú ẹ̀ ti mórí lé ọ̀nà ọ̀run ègbé. Torí pé àwọn ọmọ èṣù, àwọn abésù ṣiṣẹ́ papọ̀, àwọn ni wọ́n ṣètò àwọn ọ̀nà yẹn. Ẹnikẹ́ni tó bá sì ti ń yà lọ síbẹ̀ díẹ̀ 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 kò ní mọ̀.
Ẹ wo Sámsónì. Sámsónì jẹ́ wòlíì Ọlọ́run, ṣùgbọ́n tí ẹ̀mí Ọlọ́run fi fi Sámsónì sílẹ̀ tó fi kòròǹfo lásán, Sámsónì ọmọ. Bíbélì jẹ́ kó yé wa wípé ẹ̀mí Ọlọ́run ti kúrò lọ́dọ̀ Sámsónì, òun kò sì ṣe kí ni o, òun kò sì mọ̀. Ọ̀pọ̀ bẹ́ẹ̀ lóde òní tá a wà yìí. Ọ̀pọ̀lọpọ̀ ti pa ẹ̀mí Ọlọ́run tì sẹ́gbẹ̀ẹ́ kan, wọ́n ti mórí lé ọ̀nà ti Sátánì tó pè wọ́n sí. Sátánì ti pè ọ̀pọ̀lọpọ̀ sójú ọ̀nà èyí tí ó ti kórè ọkàn wọn, wọ́n sì fi gbogbo ara, gbogbo ọkàn, gbogbo ààyè, gbogbo àkókò wọ́n fi fún Sátánì láti tẹ̀ sí ipa ọ̀nà tí Sátánì pè wọ́n sí. Mi mọ̀ díẹ̀, ó ṣeéṣe kó jẹ́ yọ ẹnìkan ńlọlọ́run fẹ́ bá sọ̀rọ̀, ó sì lè jẹ́ wọ ni. Mo ti ṣàlàyé fún wa pé kò sí fóònù tá a máa fi ya fọ́tò, kò sí èyí tá a máa fi ya fídíò, ó fẹ́ mọ́ sí mọ́ lákòókò yìí. Gbogbo ẹ̀ ní wọ́n ti ṣe. Lóòótọ́ bówó ṣe mọ náà lògùn ọmọ, ṣùgbọ́n wọ́n ti ṣe ní ìwọ̀n eku níwọ̀n àtẹ́ fún kálukú. Ó lè jẹ́ nípa àwòrán, fọ́tò, fídíò tàbí kí ó jẹ́ ọ̀rọ̀ tàbí orin èyí tí ọmọ Ọlọ́run kò gbọdọ̀ gbọ́. Oríṣiríṣi làwọn orin. Now, ká tó mọ̀ sí ẹ̀ lọ sọ sí àwọn gunbẹ̀ yẹn, àwọn ìhà kan wà, àwọn sáìtì kan wà lórí ẹ̀rọ ayélujára, lórí fóònù tá a mú lọ́wọ́ yìí, tó jẹ́ pé gẹ́gẹ́ bí onígbàgbọ́ a gbọ́dọ̀ ṣọ́ra gidigidi. Kí n tó lọ sígun bẹ̀ yẹn, ọ̀pọ̀lọpọ̀ làwọn ibi tó ṣe jẹ́ wípé àyà bẹ̀, ṣùgbọ́n èṣù láti paṣẹ àwọn tí wọ́n ń ṣàkóso agbára ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yẹn, èṣù ó máa mú àwọn nǹkan kan, á máa tàn sí wa bíi fọ́tò, bí ìgbà téèyàn bá tan náà fọ́tò tí máa ń ṣẹ́jú wà lẹ́ẹ̀kọ̀ọ̀kan, wọ́n á gbé wá fún wa gẹ́gẹ́ bí ọjà ọ̀run ègbé. Wọ́n á máa polówó, wọ́n á máa polówó ọjà ìparun fún wa gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run. Oríṣiríṣi ọ̀tọ̀ ní tẹ́ ẹ̀ máa ṣe, wọ́n kàn rọra, wọ́n lè rọra, ẹ kàn rí, yóò kàn hàn lórí fóònù yín lẹ́ẹ̀ma, ah, ìwo leléyìí? Tó o bá ti lè káwọ́ sí báyìí, ọ̀rọ̀ rẹ̀ dàbí ẹlẹ́dẹ̀ tó fẹ́ wọnú ọgbà. Tígi imú ẹlẹ́dẹ̀ báyìí lè ráyè wọnú ọgbà, tó o báyìí lè fàyè gbà á, táyè kékeré báyìí ra wà fún ẹlẹ́dẹ̀ báyìí tó rí bí kí mú bọbẹ̀ báyìí, ẹlẹ́dẹ̀ ò ní fẹ́ fa bẹ̀, kò ní yọ. Ní tí àfẹ́ máa ṣe ni pé yé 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 yé, ah, ọ̀yá ọ̀yá, dé ọgbà yẹn díẹ̀ kiri bí fa imú mi yọ, ẹsẹ̀ bí yọ yọ ni kò ní yọ o, yóò tún fi orí bọ̀ sí ni. Ah, ó ti tún nà mí, ti tún nà mí, yóò tún wípé kọ́ ọdẹ díẹ̀ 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 kí ni ṣe o, títí tẹ́ gi imú ẹlẹ́dẹ̀ tó fi fẹ́ wọnú ọgbà. Bẹ́ẹ̀ náà ni àrékérekè èṣù èyí tó ń gbé wá fún wa lórí àwọn ẹ̀rọ ayélujára tàbí ẹ̀rọ alágbèéká èyí tá à ń lò lénìí. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn là ń wò káàkiri lónìí, kòròǹfo lásán ni wọ́n, kò sí nǹkan kan nínú wọn mọ́, kò sí nǹkan kan nínú wọn. Ìkíyèsí tàbí àsopọ̀ tàbí àwọn nǹkan kan tá a lè mọ̀ mọ́ ẹ̀mí mímọ́ kankan ò sí ẹ̀ sí nínú wọn. Gbogbo ohun tó kù pẹ̀lú wọn ò ju nǹkan tara lọ. Bí wọ́n ṣe ń wo sinimá oníhòòhò ni wọ́n máa wo àwọn fọ́tò. Ó wá tó burú débi wípé wọn ò ní wò nìkan, wọ́n tún máa sẹ́ndì ẹ̀ síra wọn. Wọ́n tún máa sẹ́ndì ẹ̀ síra wọn. Kò parí síbẹ̀, kò parí síbẹ̀. Àwọn agbọ́ndán ibi tẹ́ ti máa ta tẹ́tẹ́ ayò orí ibú tí wọ́n ń pè láyò oríire, ẹ̀hẹ́n, àwọn ibi tí ẹ ti máa táwọn máa sẹ́ndì ẹ̀, wọ́n lè pé Naija Bet, wọ́n lè pé kinní kan bet, wọ́n lè máa pé kinní kan, oríṣiríṣi ọ̀nà àrékèrèkè ni wọ́n máa gbé wá, wọ́n máa gbé wá. Ẹ̀ báyàwó náà ń ta ah, èmi sì máa jẹ, mo jókàá fún ọ. Òfúnni ní kọ́bọ̀ gbígbẹ gbà lọ́wọ́ ẹni ní Sátánì.
Kò sí nǹkan tó gbà lọ́wọ́ èṣù tó lọ free, bó o tí ì san lónìí, ó san lọ́la. Ẹ já padà síwèé Òwe orí 4. Ẹ já wo ẹsẹ̀ 33. Ó ní má ṣe yà sí ipa apá ọ̀tún. Tá a bá ń lọ nínú ìrìn àjò wa gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, jẹ́jẹ́ mọ̀ wípé Ọlọ́run fẹ́ kí èmi àti yín, ó fẹ́ ká jẹ́ ẹni tó ní àfojúsùn. Jésù Olúwa pè wá sójú ọ̀nà tóóró. Jésù pè wá sójú ọ̀nà tóóró. Ojú ọ̀nà tóóró yìí, jẹ́ mọ̀ pé àwọn nǹkan kan ń bẹ lójú ọ̀nà yẹn. Mo fẹ́ so àwọn ọ̀rọ̀ yẹn papọ̀ kó lè nítumọ̀ sí wa. Àwọn nǹkan kan ń bẹ lójú ọ̀nà yẹn. Ẹ jẹ́ á wo ẹsẹ̀ 25 ìwé Òwe orí 4. Bó tilẹ̀ jẹ́ wípé ń tàn padà sẹ́yìn díẹ̀, ṣùgbọ́n mo fẹ́ fi nǹkan kan hàn fún wa ní ẹsẹ̀ 25. Ó ní jẹ́ kí ojú rẹ kí ó máa wò ọ̀kánkán gan. Yẹn ni pé lójú ọ̀nà ìyè. Hello. Ká má ṣe máa wò hín, wò ọ̀hún, wò hín, wò ọ̀hún. Ọkọ̀ tó ń gbé wa lọ, ẹ̀yin èèyàn Ọlọ́run, spíìdì ńlá, aré tó lágbára ló ń bá lọ. Aré tó lágbára ló ń bá lọ. A dàbí ẹni tó jẹ́ wípé kẹ̀kẹ́, bí kẹ̀kẹ́ iná ṣe wá gbé Èlíjà ńjọ́ sí, ó dàbí wípé kẹ̀kẹ́ òun náà ni ọkọ̀ tó ń gbé wa yẹn, tí ò sáyè wípé a kàn lè máa ṣe bó ṣe wù wá ń bẹ̀. Ẹ̀yin èèyàn Ọlọ́run, bí ẹ̀ bá jókòó sínú ọkọ̀, pàápàá jùlọ bí àwọn ọkọ̀ tó jẹ́ wípé àwọn ọkọ̀ onílé lẹ́yìn yẹn ni, téèyàn bá ṣe bí ò ṣe dá, olúwa rẹ̀ á jábọ́ dànù. Ayé tá a wà yìí, ẹ̀kọ́ yìí ń ṣàpẹẹrẹ fún wa wípé ayé ewu. Nígbà tí Bíbélì ń sọ fún wa wípé ní ìgbà ìkẹyìn, ìgbà ewu yóò dé, àkókò yìí gangan ni àkókò tí Bíbélì ń sọ. Mo ti sọ síwájú, kò nílò kéṣù ọ̀sẹ̀sẹ̀ tàbí káwọn kan ṣẹ̀ṣẹ̀ máa ń lu aago káàkiri pé à ń ṣèsọjí. Irọ́, àwọn ìsọjí, ara àwọn nǹkan tẹ̀sù fi ń ṣèsọjí gbogbo, ó wà lọ́wọ́ kálukú, ó wà lọ́wọ́ kálukú. Àtàárọ̀, àtọ̀sán, àtalẹ́, ó wà lọ́wọ́ ẹ̀ ń bẹ̀. Pàtàkì rẹ̀, fóònù ni a mú ní kókó lénìí. Ó lọ wo nǹkan kan, ó ní nǹkan tó wà nínú ọkàn tó fi ń lọ. Èmi ò rò pé nìkankan nínú wa ń bíbà yìí ó ní èrò búburú kan láti lọ rèé ra ẹ̀rọ alágbèéká. Ṣùgbọ́n ǹjọ́ pọ̀lọpọ̀ àwọn nǹkan tá a fọkàn sí tàbí tá a lérò ká ti ń bá ń bẹ̀, àwa ọmọ Ọlọ́run la gbọ́dọ̀ mọ̀ wípé àtìpó àti àlejò la jẹ́ nínú ayé. Àtìpó àti àlejò tó sì ń lọ nínú ìrìn àjò. Ẹ má gbàgbé wípé kọ́kọ́rọ́ ọkọ̀ àti stiarin ọkọ̀ kò sí lọ́wọ́ wa. Àkànlé ṣàdédé sọ wípé bóyá adélùú kan, a fẹ́ sọ̀kalẹ̀ kó nú ọkọ̀, ọkọ̀ dúró. Ó ní, mo padà sí ẹsẹ̀ yẹn o, ó ní jẹ́ kí ojú rẹ kí ó máa wo ọ̀kánkán gan. Ẹ má gbàgbé, ìwé Hébérù yẹn ń sọ fún wa, ó ní kí a máa wo Jésù, olùpilẹ̀ṣẹ̀ àti aláṣepé ìgbàgbọ́ wa. Olùpilẹ̀ṣẹ̀ àti aláṣepé ìgbàgbọ́ wa. Oríṣiríṣi igbe ló fẹ́ máa ké lápá ọ̀tún, oríṣi igbe ló fẹ́ máa ké lápá òsì, oríṣiríṣi ohùn ló fẹ́ máa fọ̀ látẹ̀yìn wá. Ká má kọbi ara sí gbogbo àwọn ohùn yẹn. Ohun kan tá a ní láti ṣe náà ni ká máa wo ọ̀kánkán gan, gẹ́gẹ́ bí ẹsẹ̀ yẹn ti sọ. Ó ní jẹ́ kí ìpéǹpéjú rẹ kí ó máa wò gan ní iwájú rẹ. Ẹ ké hallelujah o. Kí n tó padà wá sínú ìwé òwe yẹn, mo fẹ́ wo ibìkan nínú ìwé Dáníẹ́lì orí 12. Dáníẹ́lì orí 12, ní ẹsẹ̀ 13 rẹ̀, ibẹ̀ ni Ọlọ́run ti ń sọ fún Dáníẹ́lì wípé Ìwọ máa bá ọ̀nà tiẹ̀ lọ, máa bá ọ̀nà tiẹ̀ lọ. Èmi àti tiyín náà, Jésù ti pè wá sójú ọ̀nà ìyè. Kò sí tá a fẹ́ fọ̀nà ọ̀run àpáàdì ṣe, kò sí tá a fẹ́ fọ̀nà ayé ṣe. Ẹ jẹ́ máa bọ́nà tiwa lọ. Daniel 12 ẹsẹ̀ 13, ibẹ̀ níbi tí mo ti sọ yẹn, ibẹ̀ ló wà. Ó ní ṣùgbọ́n ìwọ máa bá ọ̀nà rẹ lọ títí dé òpin, títí dé òpin yóò fi dé. Ìwọ ó sì sinmi, ìwọ ó sì dìdúró, ìwọ ó sì dìde dúró ní ipò rẹ ní ìkẹyìn ọjọ́. Tá a bá fẹ́ dé òpin eré ìje wa pẹ̀lú ayọ̀, Jésù ní ká máa wò, ká máa bá ojú ọ̀nà wa, ẹni tó pè wá tó ń lọ níwájú wa. Orin yẹn sọ pé ẹ máa tẹ̀síwájú, Kristẹni ológun, ṣàtẹ̀júmọ́ Jésù tó ń bẹ níwájú. Kìí ṣẹ̀gbẹ́ ni Jésù wà, kò sí tó fẹ́ wò lẹ́gbẹ̀ẹ́, ayé ló wà lẹ́gbẹ̀ẹ́. Ọ̀rọ̀ wa dàbí ẹni tí a kàn ná ọ̀pá tẹ́rẹ́rẹ́rẹ́ kan sí ojú òkun fún pé kó máa tọ́ lọ. Ẹ má gbàgbé pé ayé yìí òkun ni. Ojú òpó tá a fún wa láti máa tọ̀ lọ yẹn, a ní láti fojú wa sójú ọ̀nà náà. Bá a bá ń wò hín wọ̀ ọ̀hún, ẹsẹ̀ wọ́ tà sí. Ká má já sínú òkun ayé, àní já sínú òkun ayé. Kí là ń gbìyànjú láti sọ fún wa? Òun náà ni pé ìgbàkígbà tá a bá ti mú àwọn ẹ̀rọ alágbèéká yìí lọ́wọ́, ẹ jẹ́ á rántí wípé irinṣẹ́ ló jẹ́. Bó ṣe jẹ́ irinṣẹ́ ohun èlò, mo fẹ́ sọ fún wa wípé irinṣẹ́ fún èṣù ló pọ̀ jù nú ẹ̀. Màá fa àwọn nǹkan kan hàn fún wa nínú ọ̀rọ̀ Ọlọ́run nírọ̀lẹ́ yìí kó bàa lè yé wa wípé kò sóhun tuntun kan lábẹ́ ọ̀run o, kò sóhun tuntun kan lábẹ́ ọ̀run. Ẹnikẹ́ni ò lè ṣègbé kó jàre Ọlọ́run. Ọlọ́run ti jàre gbogbo wa torí pé ó ti fún wa ní ọ̀rọ̀ rẹ̀ ní pípé. Ó kù sọ́wọ́ wa bá a bá kíyèsí tàbí tá ò bá tẹ̀lé. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Ní ìwé òwe tí mo ti kà fún wa ní orí kẹrin yẹn, ó ní kí ojú rẹ kó máa wo ọ̀kánkán gan. Ẹ̀rọ alágbèéká ó ti di ìdẹkùn, eyín ní pàkúté tàbí kòtò ìparun tí èṣù fi mú ọ̀pọ̀lọpọ̀ lónìí nítorí wọn kò kọ́ ẹ̀kọ́ tàbí wọn kò gba ẹ̀kọ́ láti lò ó. Ọ̀pọ̀lọpọ̀ òun ló jẹ́ wípé ẹ̀kọ́ tó yẹ kí wọ́n gbà, wọn ò ṣe kí ni o, wọn ò gbà á. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Mo ní Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Pọ́ọ̀lù Àpọ́stélì ó fún wa ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ìṣírí, ìṣíníyè, ìṣílójú nínú ọ̀rọ̀ rẹ̀. Ó fi onírúurú àwọn nǹkan hàn fún wa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan táyé wọ̀nyí, a ní sọ pé a ní lò, ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run ń pè wá lákìyèsí láti mọ igun bo la fẹ́ yà sí níbẹ̀. Ìdí nìyẹn tá a lo èdè náà wípé àwọn ọ̀nà àti ìlú tó gbọ́dọ̀ ṣe kí ni o, tí wọ́n ò gbọ́dọ̀ lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Ẹ já wo nǹkan kan nínú ìwé Kọ́ríńtì kínní orí keje. Ẹ já gbọ́ ohun tí ọ̀rọ̀ Ọlọ́run sọ fún wa ní ẹsẹ̀ 31 rẹ̀. Ìwé Kọ́ríńtì kínní orí ìkeje ẹsẹ̀ 31 rẹ̀ sọ wípé àti àwọn tí ń lọ, àti àwọn tí ń lo ohun ayé yìí bí ẹni tí kò ṣe àṣejù, nítorí àṣà ayé yìí ń kọjá lọ. Praise the Lord. Ọ̀run ni wọ́n ti ń lo fóònù. Ohun ayé, ohun tá à ń lò nínú ayé yìí, òtítọ́ ni wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn àǹfààní àtọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó dára là ń rí níbẹ̀. Ṣùgbọ́n mo fẹ́ sọ fún wa wípé tá a bá kíyèsí lónìí, púpọ̀ láyé wọn ti bàjẹ́ tó ẹ pé láti pàṣẹ fóònù ni, láti inú tí wọ́n rí inú fóònù ni.
Àwa tá a bá ní sọ̀rọ̀ lòdì sí mi, tá a bá lè kíyèsí lẹ́nu ọdún díẹ̀, bí 20 ọdún ó lé bíi méjì mẹ́ta sákòókò yìí tí fóònù dé tó dàbí ẹni pé ó ń ya yẹ̀yẹ́ sí i, ẹ rí i pé ní ìwà ipá, ìwà búburú, oríṣiríṣi nǹkan ló gbayé kan. Níbẹ̀ ni ẹ ti ń kọ́ oríṣiríṣi ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan. Ṣé ká wá torí ẹ̀ ká sọ pé ká má lo fóònù mọ́? À torí ẹ̀ ká sọ pé ká má lo fóònù mọ́, ṣùgbọ́n àwa gẹ́gẹ́ bí èèyàn Ọlọ́run, a gbọ́dọ̀ kíyèsára bá a ṣe ń lò ó. Ó sọ fún wa, mo tún ẹsẹ̀ yẹn ka, ìwé Kọ́ríńtì kínní yẹn, orí 7, ẹsẹ̀ 31. Ó ní àti àwọn tí ń lo ohun ayé yìí bí ẹni tí kò ṣe àṣejù, nítorí àṣà ayé yìí ń kọjá lọ. Nínú èdè ṣíṣe àṣejù yẹn, mo ní láti kíyèsí àwọn nǹkan kan bẹ̀ nípa lílo àwọn ohun èlò wọ̀nyí. Ewu tí ó yọ, ewu ti yọ wọnú ayé, ó ti yọ wọnú ìjọ, ó ti yọ wọnú àárín àwọn èèyàn Ọlọ́run pàápàá, débi wípé ọ̀pọ̀ àwọn tó yẹ wípé wọ́n níyàwó tàbí àwọn tí wọ́n ti lọ́kọ, ọ̀pọ̀lọpọ̀ ti sọ fóònù yìí di ìyàwó àkọ́kọ́ tàbí ìyàwó ẹ̀kejì fún wọn. Hello? Ọ̀pọ̀lọpọ̀ ti sọ fóònù, mo lu èdè wípé bóyá ìyàwó àkọ́kọ́, torí pé púpọ̀ ti sọ fóònù dìyàwó fún un. Èyí ò ní pé ẹni tí ò lè ṣe kí ni o, kò lè ṣe láìsí ẹ̀. Ẹ wá kíyèsí o, ẹ kíyèsí. Púpọ̀ wa ló jẹ́ wípé kí fóònù ó tó dé, àwa pẹ̀lú ìyàwó wa, àwa pẹ̀lú ọkọ wa, a máa ráyè fúnra wa dáadáa. Nígbà fóònù dé, fóònù ti gbapò ìyàwó, ó ti dìyálé. Ẹ̀yin tá a jọkùn tọ́jọ́bìnrin, ó ti dọkọ, ó ti dọ. So gbogbo tó fẹ́ rí, àwọn ìdárayá, àwọn nǹkan tẹ́ ẹ̀ máa ń ṣe, tẹ́ ẹ̀ jọ máa ń múnú ara yín dùn, kò sí ìdárayá lọ́dọ̀ ọkọ mọ́, kò sí ìdárayá lọ́dọ̀ ìyàwó mọ́. Inú fóònù ní ìdárayá wà. Ó ti di ìyàwó àkọ́kọ́, ó ti gbé ìyàwó àkọ́fẹ́, ó ti gbé jù sẹ́gbẹ̀ẹ́ kan, fóònù ti di ìyàwó mọ́ ọ lọ́wọ́. Ọlọ́run ó gbà wá. Ọlọ́run yóò gbà wá. Ó sọ fún wa, ó ní àti àwọn tí ń lo ohun ayé yìí bí ẹni tí kò ṣe àṣejù. Ẹ rí i pé Bíbélì ò sọ fún wa wípé ká má lo nǹkan tayé. Bó la fẹ́ ṣe tá à ní lò? Ọ̀pọ̀ aṣọ káṣọ, aṣọ èṣù, aṣọ èṣù bèléké, aṣọ àṣetánì tó páyé púpọ̀, orí fóònù náà ni wọ́n ti ń rí. Orí fóònù ni wọ́n ti ń rí. Ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n bá wọṣọ báyìí, gbogbo tó wà nísàlẹ̀, gbogbo pátá àdí wọn lẹ́ẹ̀mọ́ wò. Obìnrin bóbìnrin bá ń lọ, gbogbo tó wọ̀ sẹ́lẹ̀, gbogbo ẹ̀ lẹ́ẹ̀mọ́ wò. Ayé, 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 ayé bàjẹ́. Ayé tí ò nítumọ̀. Gbogbo ẹni tó ń yà sírú gbogbo irú àwọn ipa ọ̀nà báwọn yìí, ọ̀nà ìparun, ọ̀nà aburú, òun náà ní irú gbogbo èèyàn bẹ́ẹ̀ ń yà sí. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Jésù Olúwa wípé ẹ máa kíyèsí ohun tẹ́ ń gbọ́. Mo ṣàlàyé síwájú lẹ́ẹ̀kan. Ẹ já wo nǹkan kan nínú ìwé Máàkù, kó má dàbí ẹni pé bóyá oníwàásù ó kàn ń sọ ohun tó ń sọ látinú èrò orí rẹ̀ ni. Ìwé Máàkù orí 4, ẹsẹ̀ 24, ẹ gbọ́ ohun tí Jésù Olúwa olùgbàlà ẹ̀mí wa, ẹ gbọ́ ohun tó sọ fún wa ń bẹ̀. Ó sì wí fún wọn pé ẹ kíyèsí ohun tí ẹ̀yin ń gbọ́. Jésù ń sọ fún ọ, ó ní ẹ kíyèsí ohun tí ò ń gbọ́, kíyèsí, kíyèsí orin tó ń gbọ́ lórí fóònù ẹ. Kíyèsí àwọn ohun, àwọn ọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n bá ń gbọ́ fóònù, hello, ẹ já wòkè. Tẹ́ ẹ bá ti rí èèyàn tó mú fóònù lọ́wọ́, tẹ́nìkan ń bọ̀ tí ń sáré pa fóònù, ẹ fura sí i. Kí mo ní ẹ ṣe? Ẹ fura sí i, ẹ fura sí i, ẹ fura sí i. Àmì ìbéèrè ń bẹ nínú ìrìn àjò ayé ẹ̀. Mi sọ fún wa wípé bóyá a lè ní àwọn confidential letter àbá àwọn lẹ́tà tó gba káfọgbọ́n ṣe lórí ẹ̀, ìyẹn kọ́ ni mò ń sọ fún wa.
Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ nítorí àwọn ìmọ̀lára àtàwọn èrò burúkú, oríṣiríṣi àwọn orin àtàwọn ọ̀rọ̀ burúkú táwọn kan ti fi ránṣẹ́ sí àtàfẹ́kẹ́ lòmí ọ̀gbọ́. Ọba ti wá gbúrò pé nìkan bọ̀, ọ sáré pa wọ́n bá mi tàn ọ́ bí wọ́n ló sì ń tan rẹ̀ jẹ ni. Jésù wípé ẹ kíyèsí ohun tí kò wá pín síbẹ̀ yẹn o. Tí Jésù bá sọ fún wa pé ká kíyèsí ń tà ń gbọ́, mo fi kún ọ̀rọ̀ Jésù wípé kíyèsí tó ń wò náà, kíyèsí tó ń gbọ́ nìkan, kíyèsí tó ń wò. Ẹ má gbàgbé wípé láti inú tá ń wò, ẹ̀yin èèyàn Ọlọ́run, ẹ̀yin èèyàn Ọlọ́run, nínú ìdílé lénìí, ọ̀pọ̀lọpọ̀ làwọn ogun, ọ̀pọ̀lọpọ̀ làwọn wàhálà tó ti wọlé sí wa lára tó yẹ pé àkákún. Ọ̀pọ̀ àwọn nǹkan rere abálájọ ìwé mímọ́ pé ó ní Ísírẹ́lì ti gbé ohun rere sọnù, ọ̀tá yóò ṣe kíni, yóò lépa rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ làwọn ohun rere, àwọn nǹkan tí àwọn ẹni mímọ́ gbani tí wọ́n fi ń gbádùn ayé táwa ti gbé sọnù lákòókò yìí. Bí àwọn nǹkan ìgbàlódé tó ń wá bó ṣe yẹ kó jẹ́ ohun èlò àǹfààní fún wa, pàápàá jùlọ àwa ọ̀dọ́, àwa èwe tá a wà ń bíbà yìí, tí ìgbàlà tó bá jẹ́ ìgbàlà tó dájú tó bá wà fún wa, a ní ìbẹ̀rù ìkóra ẹni níjàánu láti inú ọkàn wa. Pétérù nínú ẹ̀kọ́ rẹ̀ ó ń ṣàlàyé fún wa wípé a sí ẹni nílò wípé bóyá nìkan kan ṣẹ̀ṣẹ̀ máa kọ́ wa, tẹ́ẹ̀mí mímọ́ yẹn bá ti wà ń bẹ̀, ẹ̀mí yẹn máa kọ́ wa, ó máa kọ́ wa. Tí ìgbàlà tó jẹ́ ìgbàlà tòótọ́ tó bá wà nínú ayé wa, ẹ̀rù Ọlọ́run á wà nínú ọkàn wa pé ah, ǹjẹ́ tí mò ń wò yìí sínú Jésù dùn sí? Ǹjẹ́ tí mò ń gbọ́ sétí àwọn orin kórin, àwọn ọ̀rọ̀kọ̀rọ̀ tí àwọn nǹkan tí máa ń mú kéèyàn máa ṣìwàhù ńlọ́pọ̀lọpọ̀ ń gbọ́. Ọlọ́run yóò gbà wá. Orin wo ló ń gbọ́? Àwòrán wo ló ń wò? Irú àwòrán wo náà ló ń fi ránṣẹ́ sáwọn èèyàn pé kí wọ́n wò? Eré orí ẹ̀rọ fóònù wo ló ń wò? Gbogbo nǹkan wọ̀nyí ó ní ó nípa lórí àwọn ọmọ wa. Ọ̀pọ̀ ọmọ ló ń ṣe àwòkọ́ṣe òbí, nítorí wípé lọ́pọ̀lọpọ̀ gbà ẹjá tó kíyèsí lẹ́yìn náà. Gbogbo wa kò ń ṣe pé nígbà tá a bá ẹ̀sẹ̀ ń sọ̀rọ̀ jáde nígbà míì, ọ̀pọ̀lọpọ̀ làwọn nǹkan tó yẹ pé nígbà táwọn ọmọ bá rí páwa náà ń ṣe, àwọn náà mọ̀ ṣe bẹ́ẹ̀ náà bẹ́ẹ̀ kọ́. Now, tó bá ti jẹ́ pé fóònù lọ̀rẹ́ wa tó dáa jù, ǹjẹ́ yóò rò pé fóònù làwọn ọmọ náà ó mú lọ́rẹ́ wọn tó dáa jù? Nípa mímú fóònù lọ́rẹ́ wọn tó dáa jù, ìwé wọn wọ́n gbé tì sẹ́gbẹ̀ẹ́ kan, fídíò wọn máa wò, fọ́tò wọn máa wò. Ìdí nìyẹn bẹ́ẹ̀ bá wà nù ṣọ́ọ̀ṣì ẹlòmíì, gbogbo bó ṣe ń gbọ́rọ̀ Ọlọ́run, ogbon tí ń gbọ̀n wọ̀n wọnú etí ẹ̀ bí pé wọlé yóò gbé ọ̀rọ̀ Ọlọ́run ò tó ìpè tó fẹ́ gbé nínú lórí fóònù. Ọlọ́run ràn wá lọ́wọ́. Mo lọ́lọ́run ràn wá lọ́wọ́. Fún onígbàgbọ́, gbogbo ohun tí kìí ṣe ibi ṣùgbọ́n tó farajọ ibi la gbọ́dọ̀ sá fún, gẹ́gẹ́ bí ìwé Tẹsalóníkà orí 5 ẹsẹ̀ 22, Tẹsalóníkà kínní orí 5 ẹsẹ̀ 22 bó ṣe sọ fún wa wípé ká sá fún ohun gbogbo tó farajọ ibi. Kìí ṣe gbogbo ohun tó jẹ́ ibi náà, ṣùgbọ́n àwọn tó jọ ibi. Ṣé àmọ́ pọ̀pọ̀lọpọ̀ làwọn nǹkan tá a ní láti ṣe tó yẹ pé ká má bàa tipasẹ̀ rẹ̀, ká má bàa mú kí àwọn èèyàn ó ṣìnà. Nǹkan yẹn ò ń ṣẹ̀ṣẹ̀ tá a bá ṣe, ṣùgbọ́n tá a bá ṣe, àwọn míì ò tipasẹ̀ rẹ̀ dẹ́ṣẹ̀. Jẹ́jẹ́ mọ̀ pé gẹ́gẹ́ bí onígbàgbọ́ gbọ́dọ̀ kíyèsí, a sì gbọ́dọ̀ yàgò fún. A gbọ́dọ̀ yàgò fún. A gbọ́dọ̀ dúró sórí wípé ó ṣàǹfààní fẹ́mi. Bọ́ bá ṣàǹfààní fún wọ, tó bá ṣèparun fẹ́lòmíì, tó bá ṣàkóbá fẹ́lòmíì, ó jiyìn lọ́jọ́ ìṣirò. Àwọn nǹkan wọ̀nyí, gbogbo àwọn irú àwọn ọ̀nà yìí, ọ̀nà tá a bá lọ, a lè rẹ́lòmíì kó tẹ̀lé wa. Bá a bá sì rí èèyàn tó ń lọ sọ́nà abẹ̀, á ní gbogbo ẹnu láti ṣe kíni o, láti bá ẹni bẹ́ẹ̀ wí tàbí láti pè padà.
Àwọn ìlú búburú kún orí fóònù tá a gbọ́dọ̀ yà sí. Àwọn ọ̀nà ibi, gbogbo àwọn tó ń jí owó, àwọn tó yẹ wípé wọ́n ń fi ọ̀nà àrékérekè, wọ́n á máa ya fọ́tò tí wọn ò ní, wọ́n á máa send rẹ̀ sáwọn òyìnbó, wọ́n á máa send rẹ̀ sáwọn èèyàn láti gba tí wọ́n oríṣiríṣi àwọn nǹkan wọ́n ń pè wọ́n ní kíni, yahoo àbí? Wọ́n ti tún fi yahoo plus, wọ́n ti tún fi plus sí. Ó dà pé lẹ́yìn plus náà wọ́n ti tún gbé kan sí. Sátánì, in fact, Sátánì ó ti rìn jìnnà nínú ìkórè ọkàn àwọn ènìyàn láti pàṣẹ ẹ̀rọ ayélujára tá à ń lò yìí. Tí àwọn ènìyàn tí wọ́n bá ń gbé ìgbé ayé àìlákòóso, àwa ènìyàn Ọlọ́run, àwa ọmọ Ọlọ́run, Ọlọ́run ń pè wá lákìyèsí lákòókò yìí wípé ọ̀nà táwọn èèyàn ń rìn tó lọ jáde sí ibi ègbé àti ìparun àti orí burúkú ìkẹyìn, àwa ò gbọ́dọ̀ tẹ̀lé wọn. A gbọ́dọ̀ tẹ̀lé wọn. Àwa tá a ti ṣàkọsílẹ̀, ọjọ́ ti lọ. Àwa tá a ṣàkọsílẹ̀ Tẹsalóníkà yẹn, já fi orin Dáfídì mi ní ká orin Dáfídì, orin 101, Psalm 119 ẹsẹ̀ 101, ẹjẹ́ á fi kún. Ibẹ̀ ló ti ń sọ wípé òun ti yà kúrò ní ọ̀nà ibi kóun lè pa ọ̀rọ̀ Ọlọ́run mọ́. Àwa náà a ní láti yà kúrò láwọn agbọ̀n kan lórí fóònù wa. Bí wọ́n bá gbé wá, tí wọ́n bá gbé wá, close ẹ̀, lọ síbi tí wọ́n ń lọ lọ́wọ́ àwọn nǹkan tó lè mú ọkàn rẹ dàgbà, tó lè mú kọ́rọ̀ Ọlọ́run kó gbèrú nínú ayé rẹ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Díẹ̀ nínú àwọn ọ̀nà tí a gbọ́dọ̀ yàgò fún tó jẹ́ wípé wọ́n lọ síbi ìparun, ó ní wíwo àwọn àwòrán tí ò dáa, tí ò yẹ. Yóò mọ́kàn wa bàjẹ́, yóò bà ọkàn wa jẹ́, yóò dọ̀tí ọkàn wa, yóò dọ̀tí ọkàn wa, yóò sọ ọkàn wa di dídọ̀tí, yóò mú kí ojú Ọlọ́run kó pamọ́ kúrò lára wa. Á mú kí èrò ọkàn wa kó máa fà sí àwọn nǹkan tí ń ṣe tèṣù, kó máa fà sí àwọn nǹkan tí ń ṣe tẹ̀sẹ̀, kó máa fà sí àwọn nǹkan tí ń ṣe tayé yìí. Ìyẹn ni ìwé Pétérù kejì orí 2 ẹsẹ̀ 14, ìyẹn ló sọ fún wa gbogbo àwọn nǹkan wọ̀nyí. Tá a bá tún tẹ̀síwájú sínú ìwé òwe yẹn, nínú ìwé Pétérù kejì orí 2 ẹsẹ̀ 14 yẹn, mí ní kà nítorí àkókò, ó ń sọ fún wa wípé àwọn tí wọ́n lójú tí wọn ò lè dẹ́kun ẹ̀ṣẹ̀ ní dídá, àwọn kan wà bẹ́ẹ̀. Àwọn kan ń fira wọn polówó, àtọkùnrin àtobìnrin, wọ́n ń polówó ara wọn lórí fóònù. Ó pe, ah, èmi ò lọ sí òtẹ́ẹ̀lì. Ẹlòmíì, oríṣiríṣi àwọn ìwà, oríṣiríṣi àwọn ìwà ipá àti oríṣiríṣi ọ̀pọ̀lọpọ̀ tá à ń gbọ́ nínú ìròyìn púpọ̀ rẹ̀ lákòókò yìí. Kí ló dé tí ò wà bẹ́ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀? Nítorí pé Sátánì ti wá ọ̀nà ọgbọ́n àrékérekè láti kórè ọkàn àwọn ènìyàn nípa ohun èlò èyí tá à ń lò, nítorí wípé a ò gba ẹ̀kọ́ tó yẹ tó tọ́ lórí rẹ̀ láti fi ìwọ̀ntúnwọ̀nsì sí ohun gbogbo tá à ń lò. Bá a ṣe ń lọ sí ìparí, ọ̀pọ̀ nǹkan ni kì í ṣe ẹ̀ṣẹ̀ gẹ́gẹ́ bí mo ṣe sọ fún wa. Ẹ já gbọ́n tí àpọ́stélì Paul tó wí nínú ìwé Kọ́ríńtì, bó tiẹ̀ jẹ́ pé ìníwulẹ̀ kà yẹn náà. Kọ́ríńtì kìíní orí 8 ẹsẹ̀ 13, ó sọ fún wa wípé ohun gbogbo ló yẹ fún mi, ṣùgbọ́n kì í ṣe ohun gbogbo ló lérè, ohun gbogbo ló dáa. Ó ní bí ẹran bá mú arákùnrin mi kọsẹ̀, yìí ní jẹran mọ́ láíláí. Ṣẹ̀ṣẹ̀ ní ká jẹran. N tí mò ń sọ lẹ́ẹ̀kan nìyẹn. Gẹ́gẹ́ bí onígbàgbọ́, gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, ọ̀pọ̀lọpọ̀ làwọn nǹkan tó jẹ́ wípé tá a bá ṣe kìí ṣẹ̀ṣẹ̀, ṣùgbọ́n tá a bá ṣe tí ẹlòmíì bá wà wòkọ́ṣe wa yóò mú kó dẹ́ṣẹ̀. Ó sàn fún wa gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run ká yà kúrò níbẹ̀. Gbogbo ẹni tá a bá mú kọsẹ̀ á jìyìn níwájú Ọlọ́run. Ẹ má jà gbàgbé tí Jésù Olúwa sọ. Ó ní ẹni tó bá mú ọ̀kan nínú àwọn kékeré wọ̀nyí kọsẹ̀, ó ní ó sàn ká so ọlọ́lá mọ́ lọ́rùn, ká ṣe kí ni o, ká jù sínú òkun. Ìyẹn ni wípé ààyè rẹ̀ ò wúlò, òkú rẹ̀ náà ṣe kí ni o, kò wúlò, káwọn ẹja òkun kí wọ́n jẹ́ dànù. Ọlọ́run yóò ṣàánú fún wa. Mo lọ́lọ́run ó mo ti kà á lówó, a lè sàmí, ẹ sàmí o, ẹ sàmí, ẹ kíyè sáwọn tí mò ń sọ yìí ni. Ṣé ẹ gbàgbé wípé ìṣòro tí Dáfídì, n tó mú Dáfídì wọnú ìṣòro Èyí tó jẹ́ wípé wàhálà ò kúrò ní ìdílé Dáfídì dòní. Ṣé ẹ mọ̀ pé nítorí tí ń wò ni? Tẹ́ ẹ bá fẹ́ wò tán yẹn, tẹ́ ẹ bá délé, ẹ ṣàkọsílẹ̀ ìwé Sámúẹ́lì kejì orí 11 ẹsẹ̀ 1 sí 2. Dáfídì ó dìde lórí òrùlé, ó wá ń wò káàkiri, ó ń wò káàkiri. Kò tí ì sí fóònù láyé ti Dáfídì. Ìwọ ò lè gorí ilé lọ ní ìsìn, o sì ẹ̀ nílé ọ̀sẹ̀ àbọ̀ sí ẹ̀fẹ́ gorí ilé gan. Ẹ̀hẹ́n, o nílé ọ̀sẹ̀ àṣùgbọ́n ọ́fíìsì àtẹ̀sù ti gbéṣẹ́ ní kọ̀ọ̀kan wa lọ́wọ́. Ẹ má jẹ́ àárín lórí òrùlé rẹ̀. Èèyàn fóònù, gbogbo àwọn ibi tó lè mú wa kọ̀yìn sí ìfẹ́ Ọlọ́run, ẹ má jẹ́ á lọ síbẹ̀. Gba Dáfídì tó wò ó, ojú rẹ̀ òkú ń bẹ̀, àfìgbà tí n tó rí lójú, ó rí wípé òun ṣe kí ni o, òun ṣe dandan. N tá ń wò ó ní ṣe nínú ìgbésí ayé wa. Ẹ já ṣàkọsílẹ̀ rẹ̀, ìtúní padà sínú ẹ̀kọ́ eléyìí mọ́ lọ́jọ́ míì. Ẹ já kọ̀wé òwe orí 4 ẹsẹ̀ 11, 12, ẹsẹ̀ 14, 15, ẹsẹ̀ 25, ẹsẹ̀ 26, tàbí kẹ́ ẹ kúkú kọ́ láti ìwé òwe orí 4, ẹ kọ́ láti ẹsẹ̀ 14 dé 27 ní kúkúrú. Ẹ fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ kà á, ẹ kíyèsí àwọn ọ̀nà tọ́lọ̀ ọ̀rọ̀ Ọlọ́run tó ń pè wá láti mọ́ yà sí, láti mọ́ yà sí, láti mọ́ yà sí. Tá a bá fẹ́ kí ìṣepọ̀ wa pẹ̀lú Ọlọ́run kó já lágbede méjì, kí kọ́rẹ́ǹtì wa bí ìgbà tí a bá ń pè, bí ìgbà tá a bá ń pè tán pé ìpè ọlọ. So tá a bá fẹ́ kí ìsopọ̀ tó wà láàrin àwa ọ̀tọ̀ Ọlọ́run kí ìdìbàjẹ́ kó wà ńbẹ̀, a gbọ́dọ̀ kíyèsí àwọn nǹkan wọ̀nyí. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Ní ìparí rẹ̀, ẹ fi orin Dáfídì, orin 125 ẹsẹ̀ 5, ẹ kọ sílẹ̀, àti ìwé Àìsáyà orí 61 ẹsẹ̀ 8. Ọlọ́run ń pè wá lásàálẹ̀ yìí ká kíyèsára nípa àwọn ohun èlò èyí tó gbayé kan lákòókò yìí. Mo sọ síwájú wípé Sátánì kò wulẹ̀ lọ aago ìsọjí káàkiri, ṣùgbọ́n n tó fi ń polongo ìsọjí ẹ̀, ó ṣe kí ni o, ó kárí gbogbo ayé. Kì í ṣàwọn ọmọ èṣù nìkan, àwọn ọmọ Ọlọ́run náà. Púpọ̀ àwọn ọmọ Ọlọ́run ló jẹ́ pé ìpolówó ọ̀run àpáàdì tí Sátánì ń polówó lójoojúmọ́, àwọn èèyàn Ọlọ́run náà ti ń rà nínú ọjà ọ̀run ègbé tẹ́sù ń tà. Ẹ jẹ́ á tẹrí wa ba láti gbàdúrà. Kìí ṣe lákòókò yìí láti máa ṣàwáwí, wọ́n sì wò ó ṣàwáwí, ṣùgbọ́n mo mọ̀ yìí pé àwọn kan wà tọ́lọ́run ti bá sọ̀rọ̀. Mo fẹ́ kó gbàdúrà pé Olúwa jọ̀ọ́, ìjì ayé yìí ìfẹ́ kó gbé mi lọ. Ohun ayé yìí, ibi tí a kà lẹ́ẹ̀kan nínú ìwé Kọ́ríńtì yẹn, orí 7 ẹsẹ̀ 31, tó sọ fún wa wípé ẹni tí ń lo ohun ayé yìí ká má lò ó láti ká dàbí ẹni tí ò sí àṣejù. Ọ̀pọ̀lọpọ̀ wa ti ṣàṣejù. Ọ̀pọ̀lọpọ̀ wa àwọn ìkọbi ara sí tó yẹ ká ní sí ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀pọ̀lọpọ̀ ti bàjẹ́ débi wípé gbogbo àwọn nǹkan tó yẹ pé nínú ọ̀rọ̀ Ọlọ́run òun ló yẹ ká máa ṣe, kò sí ìfọkànsí ọ̀rọ̀ Ọlọ́run mọ́. Àwọn ẹ̀rọ yìí ó ti gbàkókò wa, ó ti gbàkókò wa. Dípò tá a fi gbàdúrà, dípò tá a fi wá àyè fọlọ́run, ẹ̀rọ àmọ́ fúnra wa ní time ni, ṣùgbọ́n ẹ̀rọ ayélujára tàbí ẹ̀rọ alágbèéká tá à ń ṣe òun èfún one time. Àlepa afẹ́ wo nǹkan kan láàrin ìṣẹ́jú kan, ó lè gba odidi wákàtí kan mọ́ wa lọ́wọ́. Mọ́tọ́ bá ṣe bí àdúrà ni, a fúnra one time, ìṣẹ́jú 5, ìṣẹ́jú 2. Nínú ìṣẹ́jú 2 náà, a tún sọ àwọn tí ò ní láárí, tí ò nítumọ̀. Ṣé nǹkan wa ti máa ṣe wá báyìí? Kí ló dé tá a bá Ọlọ́run sọ̀rọ̀ pé Olúwa Ọlọ́run, ewu ìgbà ìkẹyìn òun làkókò tá a wà yìí. Ọ̀kan nínú ara àwọn ohun èlò èyí tá à ń lò lákòókò yìí, òun náà la gbé yẹ̀wò, òun náà la gbé yẹ̀wò. Ìwọ ọmọ mi mọ̀ bóyá ìwọ náà ti kíyèsí wípé Ayé àwọn tó ti dàgbà tó dára yìí, wọ́n ń kọ́ lójú ọ̀nà láti ṣe rere, ṣùgbọ́n kì í ṣe bí wọ́n ṣe ń lo ìgbà èwe rẹ̀ yẹn làwọn lo tí wọ́n ní wọ́n fi rí rere ṣe. Bá Ọlọ́run sọ̀rọ̀ pé Olúwa, nírọ̀lẹ́ yìí, Ọlọ́run aláàánú olóore ọ̀fẹ́, mo gba oore ọ̀fẹ́ àti agbára láti tẹrí ẹran ara ba, láti má mú àwọn ohun èlò tayé yìí mú mi kọsẹ̀ kúrò níwájú Ọlọ́run. Pàápàá jùlọ fóònù la kíyèsí, ẹ̀rọ ayélujára, ẹ̀rọ alágbèéká la kíyèsí. Àwọn ibì kan bẹ, mo sọ fún wa wípé ọ̀pọ̀lọpọ̀ làwọn ibi tó ṣẹ̀ jẹ́ wípé kò nílò pé ẹ̀sẹ̀ ń sáàtì, ẹ̀sẹ̀sẹ̀ ń sáàtì wọn kọ́. Bẹ́ẹ̀ bá kàn ń wo nǹkan kan lórí fóònù, wọ́n kàn lè ra gbé, wọ́n kàn gbé kìíní yẹn wá, wọ́n ìfẹ́ kílíkì ẹ̀. Nínú rẹ̀ oríṣiríṣi àwọn nǹkan, ọ̀pọ̀lọpọ̀ wà lẹ́wọ̀n lónìí láti paṣẹ oríṣiríṣi tí wọ́n rí látòrí ẹ̀rọ ayélujára. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ní ọ̀gbọ́tòbí ní wọ́n ti ya pàǹdà, ní wọ́n ti ya pàpàlágí, ní wọ́n ti yọ ọmọ sọ̀kúta iná kò káàkiri ayé, wọ́n ti dọ́ ọmọ adàlúrú, ọmọ ayọ̀lú lẹ́nu láti paṣẹ àwọn nǹkan tí wọ́n ń rí látòrí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọ̀nyí. Kí ló dé tá a wà gẹ́gẹ́ bí èèyàn Ọlọ́run tá a ní jẹ́ àpẹẹrẹ, táyé tiwa ò ní fi ògo Ọlọ́run hàn? Ẹ jẹ́ á bá Ọlọ́run sọ̀rọ̀ pé Olúwa, gbogbo bí tí mo ti kùnà, Ọlọ́run ṣàánú mi, dáríjì mi. Ó lè jẹ́ yọ ẹnìkan ṣoṣo lọ̀rọ̀ yìí nítumọ̀ sí. Bọ́bá ti wúlò fẹ́ yọ ẹnìkan, ń pariwo ń bìbà yìí lásán. Bọ́rọ̀ náà bá ti ṣe rere tó bọ́ sí ilẹ̀ ọlọ́ràá lókàn àyà rẹ, kó pa dandan ká sọ wípé bóyá irú fóònù kan o gbọ́dọ̀ lò ó tàbí irú fóònù kan o gbọ́dọ̀ lò ó. Tó o bá jẹ́ni tó lóye ọ̀rọ̀ Ọlọ́run tó o lè ṣàkóso ara rẹ, ó lè mọ̀ wípé ṣùgbọ́n tó o bá ti jẹ́rú ọmọ tí wọ́n sọ pé a ò lè lo fóònù báyìí, ó túmọ̀ yìí pé ó yẹ kó o kíyèsáyé ara rẹ, ó túmọ̀ yìí pé wọ́n gangan o ò tí ì lákòóso tó. Bá Ọlọ́run sọ̀rọ̀ pé Olúwa ṣàánú fún mi. Ẹ̀yin òbí, àwa òbí, àwa òbí, ẹ jẹ́ á bẹ̀ Ọlọ́run pé Olúwa, gbogbo bí tí mo ti ṣiṣẹ́ gbé, tó jẹ́ wípé àwọn ọmọ mi ti rí ẹ̀kọ́ tí ò dáa kọ́ láti pasẹ̀ mi. Bóyá ìwọ ń wò pé ohun kíni kíni mò ń wò lórí fóònù. Ọmọ ti kọ́ ohun tó fẹ́ kọ́, ọmọ ti kọ́ ohun tó fẹ́ kọ́. Ọ̀pọ̀lọpọ̀ wa, gẹ́gẹ́ mo ti sọ, ọ̀pọ̀lọpọ̀ obìnrin míì ó ti sọ fóònù dọ́kọ ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin míì ti sọ fóònù dìyàwó ẹ̀. Ẹ́ so ìbáṣepọ̀, ìsọ̀rọ̀pọ̀, ìbádọ́wẹ́kẹ̀ tó yẹ kó wà láàrin lọ́kọláya kò síbẹ̀ mọ́, ó ti di ìdọ́wẹ́kẹ̀ pẹ̀lú fóònù báyìí. Àwa ni ọgbàdúrà ò rí tó ṣe ẹ̀ lè gbàdúrà lé lórí sórí pé nǹkan ń ṣe ọ́. Ọ wá gbàdúrà kọ bọ́lọ́run sọ̀rọ̀ pé Olúwa dákun ṣàánú mi ò, ràn mí lọ́wọ́. Ìjì ayé, ara àwọn ìjì ìgbà ìkẹyìn nìyẹn. Ìjì ohun èlò àkíyèsí, àkíyèsí. Ṣùgbọ́n tí ẹ̀mí Ọlọ́run tó fi bá mi sọ̀rọ̀ pé kí n bá wa sọ òun nìyẹn. Mo sì mọ̀ pé ó kéré tán ẹyọ ẹnìkan Ọlọ́run ti bá sọ̀rọ̀ nírọ̀lẹ́ yìí.